Ọjà, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Èmi ò tògo wọnú ọjà.
Ẹ kúrò lẹ́fẹ̀ẹ́ o. Látòdì ayé mo tí wọ́n wá ra ògo ni o. Ẹ lẹ́fẹ̀ẹ́ arákùnrin o.
Èmi mò ń tògo, èló lẹ kó wá, èló lẹ fẹ́ fi rà?
Mo fẹ́ fi ọ̀kẹ́ 5 ra igbá akọ tí ó nò, mo dẹ̀ fẹ́ fi ra igbá abo tí ó nò.
Ẹ ròfò, òfò rè. Ẹ wá ròfò.
Ìròfò arákùnrin.
Òfò. Ẹ wá bá ròfò jàre. Òfò, òfò àdánù. Ẹ dákun, ògo ni mò ń tà o. Òfò mò ń rà. Ẹ wá ròfò, òfò rè, òfò rè.
Ògo ni mò ń tà o.
Òfò, òfò rè, òfò rè, òfò rè. Arákùnrin, máa bọ̀, máa bọ̀, wá ròfò. Wá ròfò, wá ròfò. Òfò ni wá rà.
Àyànmọ́ rẹ̀ wá rà àyànmọ́.
Máa bọ̀, máa bọ̀, òfò.
Ẹ bá mi rọjà, àdánù mọ́ ń ta o.
Àyànmọ́ rẹ̀, àyànmọ́ ni mò ń tà.
Wá ròfò, ó dẹ sọ̀rọ̀. Òfò ẹni máa rò.
Wá rà àyànmọ́, àyànmọ́ rẹ̀. Arákùnrin, àyànmọ́ rẹ̀.
Ẹ bá mi rà dánù.
Àyànmọ́ rẹ̀ lẹ́yìn.
Ẹ bá mi rà dánù.
Ògo ni mò ń tà o.
Àmọ̀ bóyá wá ròfò.
Ó ra àyànmọ́.
Ògo ni mò ń tà o.
Ẹ wá ra àyànmọ́.
Ẹ dákun, ẹ wá ròfò.
Àyànmọ́ rẹ̀.
Òfò rèé, òfò, òfò rèé.
Wọ́n ni mò ń ta, ẹ bá mi rà, ẹ wá rà, ẹ wá rà o. Ẹ wá ra àyànmọ́. Àyànmọ́ ni mò ń ta. Ẹ wá bá mi rà, ẹ bá mi rà. Ẹ bá mi ra àyànmọ́. Ẹ wá ra àyànmọ́, àyànmọ́ rẹ̀ o.
Ẹ dákun, ẹ ròfò, ẹ ròfò, ẹ ròfò, ẹ ròfò.
Àyànmọ́ rẹ̀ o.
Ǹlẹ́ o, ìránṣẹ́ ọ̀gá ògo. Èé a ti ṣe tá a fi rí ẹ ní ọjà ògo?
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá òkùnkùn. Lóòótọ́ lẹ kì í dédé rí mi nínú ọjà ògo tẹ́ ẹ̀ ń ná nínú ìjọba òkùnkùn, níbi tẹ́ ẹ ti ń ta kádàrá, tẹ́ ẹ ti ń ta ògo, tẹ́ ẹ ti ń ra ògo. Ṣùgbọ́n ó ní ìdí tí mo ṣe wá síbí.
Ìránṣẹ́ ọ̀gá ògo, mo mọ̀ pé ó ní ìdí pàtàkì tó gbé ẹ débi báyìí, àmọ́ ibo gangan níbi tó ń lọ kí n lè ṣe òǹtọ̀nà rẹ débẹ̀?
Rárá o, ọlọ́pàá òkùnkùn, wọn ò kì í ṣe òǹtọ̀nà ti àwa áńgẹ́lì Olúwa, nítorí kí a tó kúrò níwájú ìtẹ́ ọ̀gá ògo láti mọ ibi tá à ń lọ, pàápàá ẹni tí a fẹ́ lọ mú gan Ádámù.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ọ̀nà ṣí fún ọ láti máa lọ.
Ṣí.
Ẹ ròfò, ẹ dákun, ẹ ròfò, òfò rèé, òfò rèé, òfò rèé, òfò rèé. Ẹ ròfò, ẹ ròfò, ẹ ròfò, ẹ ròfò. Ẹ ròfò, ẹ ròfò, ẹ ròfò, ẹ ròfò, ẹ ròfò rèé, ẹ ròfò, ẹ ròfò, ẹ ròfò, òfò rèé o.
Àyànmọ́, àyànmọ́, àyànmọ́.
Ẹ dákun, ẹ máa ròfò.
Arábìnrin ẹ wá o, kádàrá làwọn ń tà o. Ẹ káàbọ̀, ẹ kú ìtọ́jú.
Orúkọ tèmi ni Àánú. Mo wá nítorí olùgbèkùn tó ń bẹ ní ìkáwọ́ rẹ̀.
Àánú, mo mọ̀ ọ́. Ṣebí wọ làánú tí ń bẹ níwájú ìtẹ́ ọ̀gá ògo? Mo mọ̀ ọ́ dáadáa. Dákun, kí ló kàn ọ́ gan-an pẹ̀lú ọmọbìnrin tí ń bẹ lọ́dọ̀ mi ní àyìn?
Pẹ̀lẹ́, arábìnrin, gẹ́gẹ́ bí a ṣe kọ nínú ìwé mímọ́ wípé èmi Àánú mò ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Arábìnrin, sórí arábìnrin tó ń bẹ níkàáwọ́ rẹ̀ tó jẹ́ olùgbèkùn yín, ó ti sunkún, bẹ́ẹ̀ sì ni igbe rẹ̀ ti kan ọ̀gá ògo lára. Igbe rẹ̀ ti dé ìtẹ́ ọ̀gá ògo. Ìdí rèé tí ọ̀gá ògo fi rán mi láti wá gbà á kúrò nínú ọjà ògo, láti wá gbà á kúrò nínú ìgbèkùn òkùnkùn tó wà.
Àánú. Padà, òdì àdáni. Torí arábìnrin tí ń bẹ lórí ìjókòó yìí, ẹran tèmi ni. Láti bí 100 ọdún ni mo ti ń ṣèjọba lórí òun àti ìdílé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì máa lọ títí dórí àrọ́mọdọ́mọ rẹ̀. Kò kàn rárá o, mọ̀ dá sí i.
Arábìnrin, lóòótọ́ ni, ṣùgbọ́n ó kàn mí nítorí pé a ti fẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, a ti fi san gbèsè àìmọ̀dí arábìnrin.
Lórí igi àgbélébùú, èyí fún mi lárídájú wípé kò ní gbèsè kan tí ó sọ mọ́. Yọ̀ǹda rẹ̀ fún mi kí n máa mú lọ.
Lélẹ́yìí, Gbèsè rẹ̀ pọ̀ jàǹfùjàǹfù tí ó san fún mi.
Fi olùǹdè yìí sílẹ̀, jẹ́ kó máa tẹ̀lé mi lọ.
Àánú ń láìfi rẹ o, mo ní ọ̀rọ̀ ọmọbìnrin yìí yóò kàn án, ó yẹ wá máa lọ.
Náà pé a kọ́ wípé ǹjẹ́ a lè gba ìkógun lọ́wọ́ alágbára bí? Ṣá a lè gba àwọn òǹdè lọ́wọ́ ẹni tí a tó fún? Ṣùgbọ́n báyìí lolúwa wí, a lè gba ìkógun lọ́wọ́ alágbára. Bákan náà, a lè gba àwọn òǹdè lọ́wọ́ ẹni tí a tó fún. Òǹdè tó ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, òun ni wọ́n gbà nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tó ń ké fún ẹ̀san lórí igi àgbélébù nítorí arábìnrin yìí.
Àánú, ṣé orí bẹ́ẹ̀ ti ṣe máa ń wí pé ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sóyè lórí Káfárì ló fi wẹ̀ ẹ̀ṣẹ̀ yín? Ẹ̀ṣẹ̀ ara rẹ̀ ló fi wẹ̀nu o, kò lè wẹ ẹ̀ṣẹ̀ arábìnrin tí ń bẹ lọ́dọ̀ mi inú títí dórí àrọ́mọdọ́mọ rẹ̀. Ó ti ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa bẹ. Ìní tú arábìnrin yìí sílẹ̀. Mo ní kó o kúrò níwájú mi, wá máa lọ.
Ṣùgbọ́n tó mọ̀ pé a kọ́ wípé apá Kristi ń bẹ lára mi, kẹ́nikẹ́ni má ṣe fi ọmí lẹ́nu mọ́. Wọ arábìnrin tó wo apá Kristi ní ara rẹ̀.
Àpá Kristi ń bẹ lára rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ń bọ̀ lápá Kristi ń wà. Àpá Kristi ń bẹ lára rẹ̀ nítòótọ́. Èmi ò mọ̀. Dákun, mọ́ bínú. Ẹ dákun, mo yọ̀ǹda rẹ̀. Wọ́n mọ̀ mú un lọ, mo yọ̀ǹda rẹ̀.
Arábìnrin tó arábìnrin akọ wípé tú kẹ́tẹ́kẹ́tẹ́ ẹ̀ sílẹ̀. Tọba ní pé kí ló dé, ẹ sọ pé Olúwa ní fi ṣe. Ìwọ ni kẹ́tẹ́kẹ́tẹ́ ẹni tí a tú sílẹ̀ nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
Ẹ dákun, ẹ má ro fòfò rèé o, òfò ni mò ń tà o, òfò rèé o. Ẹ má ro fòfò rèé o. Ẹ dákun, òfò ni mò ń tà o. Òfò rèé o, òfò ni mò ń tà o.
Wòmí àyànfẹ́, ọjà ògo ló wò tán yìí, kò kí ń ṣeré. Bẹ́ẹ̀ ni, gbọ́, ọ̀pọ̀ láti tà sínú ọjà ògo, láti tà sínú ọjà òkùnkùn. Ẹnìkan ló lè rà ọ́ padà, òun ni Kristi náà. Òun ni àgbélébù Kristi tó ń sunkún ẹ̀san lórí igi àgbélébù. Òun nìkan ló lè rà ọ́, òun ló lè san gbèsè àìmọ̀dí fún ọ. Ọ̀pọ̀ àyànfẹ́ ló ń bẹ ní ayé tó ń ṣiṣẹ́ bí erin tó sì ń jẹjẹ ìlérí. Ṣùgbọ́n àwọn gbàládùá fún wọn tó láǹfààní àti gbọ́ mi. Bá mi fi ọ̀rọ̀ ìránṣẹ́ fún èèyàn 10 bó ṣe fi ránṣẹ́ nínú ọjà òkùnkùn tá a ta ìwọ àtìrán rẹ sí. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù mú ọ jáde.